لهم كل مرصد. فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فخلوا سبيلهم إن الله غفور رحيم.
And when the sacred months have passed, then kill the polytheists wherever you find them, and capture them and besiege them and sit in wait for them at every place of ambush. But if they should repent,
It started about 1445 years ago. Yet its message was the fastest to spread amongst mankind. And it has kept flourishing to reach over 1.9 billion people worldwide. Understanding Islam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. All praise is due to Almighty Allah, the most gracious, the most merciful. I beseech the blessings and mercy of Almighty Allah upon the noble Prophet Muhammad, his companion and the relative Muslim Ummah to the day of resurrection. I welcome you to another brief episode of Understanding Islam that is coming your way from Mitv Alausa Ikeja. My name is Abdul Wahid Tella. On our program today, we shall be discussing an issue, something that is very crucial among us as Muslims, something that is very important to humanity. That is why I've brought a prolific speaker, somebody that has been contributing in no small way to the growth of Islam in Nigeria and in the world at large. Yes, inshallah. Join me in welcoming my guest today, Fadilatu Sheikh Abdurazak Muhammad Mubashir Waliola Afakallah. Ahlan wa sahlan wa marhaba bikum.
Alhamdulillah, Alhamdulillah, ahlan wa sahlan wa marhaban.
Assalamu alaikum wa barakatuh, sir.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Yes, we thank you very much for coming on the program.
Alhamdulillah.
Yes, for a lot of you that have been watching Understanding Islam on Mitv, you might have been meeting his face on this program. He happens to be our regular guest on this program. So we thank you very much for coming. What we are discussing today is as-sadaqah. As-sadaqah, what we understand by charity. But when we say sadaqah, it is interwoven. It is a twin meaning with zakat. We know zakat happens to be the top pillar of Islam because the first pillar is believing in Allah as one, that's Shahadat la ilaha illallah. The second one is prayer that we observe, and the third one is zakat. Wherever Allah is saying Akimu Salata, say watu zakata.
Ato zakat. No.
We understand that zakat is an annual something, it's an obligation by Almighty Allah. But sadaqah, that we know as charity, can be done anytime, can be done in various ways. What is sadaqah?
Alhamdulillah, just as we said now, zakat is the top pillar of Islam, the religion of Islam. So charity is a pillar of humanity.
Allahu Akbar.
It's all encompassing.
Charity, the pillar of humanity.
It's a pillar of humanity. Humanity, mashallah.
How? How, sir?
Because charity entails a lot of things.
Allahu Akbar.
Humanity will only strive when there's a good charity going on in the universe.
Allahu Akbar.
It will only strive, the humanity will only be in the type of system we want that will be peace, harmony, love, everything compatible when there's enough charity going on.
So charity will promote peace, love, and harmony.
Peace, everything.
Allahu Akbar.
Everything. When you give some, charity is giving.
Allahu Akbar. Charity is giving.
It's giving. Yeah, when you give. One of the most beautiful part of charity is that you can also give yourself something.
Allahu Akbar.
Yeah.
Okay, let's go into the Quran now, because there's nothing we Muslims want to embark upon without having reference in the Quran.
MashaAllah. That is criteria.
Is it the way of Allah? What does Allah say about charity?
MashaAllah. A lot of ayah of the Quran talks about charity. In fact, the whole Quran is about charity.
Allahu Akbar. Allahu Akbar.
Surah Al-Baqarah, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Cool.
That ينفقون النفقة, spending.
Allah Akbar.
That is the general name for that. Charity be under nafaqa. Zakat will also be under nafaqa. You are spending nafaqa.
Allah Akbar.
وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ. Out of what the Almighty Allah has provided for you, spend out of it.
Yunfikun. Allahu Akbar.
This is a great virtue. Not everybody, not every human being will be able to attain that.
Allahu Akbar.
A lot of ayah in the Quran, لَا تَنَالُوا الْبِرَّ حَتَّى تُنْفِقُوا مِمَّا تُحِبُّونَ.
Wa ma tuhibbuna min shay'in fa inna Allaha bihi alim.
But you be alim. You will not even attain that perfection, that goodness, unless you spend out of what we have provided for you.
Allahu Akbar.
Allah so much the emphasis, Quran, Islam, and Muhammad sallallahu alaihi wasallam lay a big emphasis on giving charity.
Allah Sallam. Allahu Akbar.
And there are types of charities, a lot of it.
Okay, can we go to the types of charity or we listen to the hadith of the Holy Prophet now?
Sallallahu alaihi wasallam.
Because that's our leader, our role model, our mentor.
That's our leader, our role model, Sallallahu alaihi wasallam.
Sallallahu Alaihi Wasallam. What does the Prophet say about Sadaqah?
Sallallahu alaihi wasallam. Let me give you a very good analogy from the saints.
Okay, Sallallahu Alaihi Wasallam.
There was a day, to give, it entails some determination.
One should be determined first.
Determined to give. Yes, I want to give.
I want to be given.
I want to be given. So the Prophet asked with a small ram like this, a small ram.
Okay, okay,
He was going out. Now, Aisha, my wife, my beloved wife, make sure you kill this ram and distribute it as necessary.
okay. Allah Akbar.
He went out. Then Aisha, when the Holy Prophet now returned back, he said, yeah, Aisha, okay, how do you do it? How did you distribute the ram?
Have you finished with the distribution?
He said, yes, yes, my husband, I did that. How did you do it? He said, I distributed everything.
Allah Akbar.
But I left a morsel for us to eat.
Allah.
Do you know what the Prophet said? He said, Kulluha bakiya illa katafiha. Everything you give is the one that we are going to meet in this side of the Almighty Allah.
Allah Akbar.
The one you left for us is nothing for us.
Allahu Akbar. The one that you have let that you are going to eat.
Yes, Aisha is saying that he left something for them. The verse that what you left is nothing. The one you gave out is what you have.
Allah Akbar. Allahu Akbar. In the sight of Allah.
Yeah, what you retain is nothing. What you give out is nothing.
What you have distributed
What you have distributed is something.
is something.
Yes, what you left, not distributed, is nothing.
For us to eat is nothing.
Is nothing. That is Muhammad.
Sallallahu Alaihi Wasallam.
Sallallahu alaihi wasallam.
Sallallahu Alaihi Wasallam.
Ma bakiya illa katafiya. That's what Aisha said.
Allah Akbar.
Sayyidina Muhammad sallallahu alaihi wasallam, kulluha bakiya illa katafiya.
Allah Sallam. Sallallahu Alaihi Wasallam.
Sallallahu alaihi wasallam.
The types of charity that we have.
Yeah.
A lot of people, we believe that in giving charity, it is only monetary.
Mm.
We believe it's when you have money, you can give to somebody.
Yeah.
Is there any other charity that we do?
From the Holy Prophet sallallahu from Muhammad sallallahu alaihi wasallam, from the Quran, from the Hadith, from Islam.
From Islamic perspective, Sallallahu Allah.
Charity could be spiritual.
Charity could be spiritual.
This could be spiritual. Yes.
So one can give charity in a spiritual way.
Spiritually. Yeah, yeah.
How?
If you say Subhanallah wa bihamdi Subhanallah Azim, it's a form of charity.
Allahu Akbar.
If you are doing lecture, this one we are doing is a charity.
Allahu Akbar.
Mitv is doing a charity.
Allahu Akbar.
Disseminating information about the Almighty Allah and for the betterment of humanity is charity.
Allahu Akbar.
It's spiritual.
Spiritual. That is spiritual.
Yeah, yeah. It's
So any malam now, or a speaker or a scholar that is delivering lecture and people are enjoying it, people are benefiting from it, it's also spiritual charity.
yeah, yeah, yeah. It's spiritual. Spiritual. Muhammad Sallallahu Alaihi Wasallam said, if you have a knowledge and you kept it, you not give to someone, yaljamuhu bil lijami nar. Allah will enchain you with fire. So giving knowledge is charity.
Allahu Akbar. Sallallahu Alaihi Wasallam. It's also, that is spiritual.
It's spiritual. Yes, that's spiritual.
One. Number two,
Yes. Number two, it could be moral.
moral charity.
Yeah.
I'm sure you are trying to write everything down. The types of charity that we have, the spiritual charity that has been explained, and now we have moral charity.
Yeah. Now,
How can we disseminate information the morally that will also lead to charity?
yeah. Yeah. Morally, if someone is not happy, and when you get there, you smile. So it will be okay.
When you give a smile,
When you reassure someone with your smile, reassure them that it will be better. That is charity.
you give such a person hope.
Yes, smiling is charity. Muhammad said that.
Smiling is also charity.
Yeah, it's charity.
Allahu Akbar.
It's charity.
It's moral charity.
It's moral charity. There could be mental charity.
Allahu Akbar. Mental charity.
Mental charity. When someone is down, maybe out of depression, depression, and you now talk to the person.
Depression.
You talk him out of the depression.
Allahu Akbar.
You are giving charity.
Allahu Akbar.
You are giving charity. You are giving charity.
Wa qulu qawlan sadida.
Yeah. وَقُولُوا قَوْلًا سَدِيدًا.
Sadida.
صدق الله العظيم.
Yuslihi lakum a'malakum wa yaghfir lakum dhunubakum.
أَعْمَالَكُمْ لَكُمْ ذُنُوبَكُمْ.
Allahu Akbar.
Look at that. Subhanallah.
Allahu Akbar.
Subhanallah. There's a lot of charity. There could be a health-wise charity.
Okay.
When you build hospitals.
Someone that built hospital now is doing charity.
It's charity. You build us. Even, and we are going to get there.
Okay.
The way to do it now.
The way to do it.
It now.
Allahu Akbar.
I also tell people that if you have to talk today, you talk in the language of today.
Allahu Akbar. In a modern way.
Modern way. If you are speaking to people in language of 300 years back, they will not listen.
Allahu Akbar. They will not listen. They will not even, they cannot even comprehend
They will not comprehend. They can never comprehend. You have to talk in the language of today.
language of today.
Yeah.
And that's how they will benefit. So we have spiritual charity now.
Yeah, moral, mental, health, yeah.
We have moral charity. We have mental charity. We have health charity.
We could have economic charity.
Economical charity.
Yeah. When you do something that people begin like empowerment.
Empowerment.
Empowerment. That's an economic charity.
Empowerment is also another economic charity that one can.
A lot of it.
A lot of people are doing that nowadays.
Yeah.
People are doing charity economically. Maybe they buy sewing machine for people.
Yeah.
They buy them a lot of, they buy them a bicycle and all that.
But it will only be accepted if it is sincerely done.
If it is sincerely done, it will be accepted in the sight of Allah.
Yeah. That is Islam for you. You have to be sincere.
That is Islam. One has to be sincere.
Yeah, you have to be sincere.
Let's go back to Holy Prophet Sallam. What are those things during the time of Holy Prophet Sallam?
Sallallahu alayhi wa sallam. Now.
We understand Holy Prophet used to give charity, used to give money, used to give clothes to 1,000 people, used to do charity to some people. Let's take us back to that memory.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu Alaihi Wasallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu Alaihi Wasallam.
Do you know that that's what we call sunnah?
Sallallahu Alaihi Wasallam.
That's one of the sunnah that nobody can ever try to attain.
The tradition of the prophets.
Nobody can. You can do a lot of sunnah, but you can't do every sunnah.
Allahu Akbar.
But this sunnah is very, very necessary, but it's neglected. It's been neglected.
Is neglected.
Yeah, the sunnah of giving, of being charitable.
The sunnah of being charitable.
Yeah, one of the reasons why Muhammad is the best of all human is because he's the most charitable person.
Sallallahu Alaihi Wasallam. Allahu Akbar.
He will never sleep with money in his pocket.
Muhammad will never sleep with money in his pocket.
Oh my God, that is a great sunnah.
Sallallahu Alaihi Wasallam.
The Prophet has challenged everybody. I'm challenging everybody to do that.
Who else can do that?
Nobody, that's why nobody can be like Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu Alaihi Wasallam. He will have distributed everything he has.
There are some nations that he was about to sleep and now saw some coin. I can't sleep with this. Somebody should be in need of this. He now look for that person before he can go to sleep.
Sallallahu Alaihi Wasallam.
That is Muhammad
Sallallahu Alaihi Wasallam.
sallallahu alaihi wasallam.
So our charity should be closer, if it's not to that level.
If it's not, if we have 10% of that, the world will be like a paradise.
Allahu Akbar.
If we have 10% of what Muhammad is doing or did during his time, the world will be like a paradise.
Allahu Akbar.
Less crime or no crime at all.
Okay, people would like to listen to you when you mention Muhammad.
Sallallahu alaihi wasallam.
Give us instances when Prophet Sallallahu gave charity to people.
Let me give an example. They gave somebody, some people, they gave him a shred, a cloth.
Okay?
There won't be a time when you have the Prophet having three clothes, dresses.
Sallallahu Alaihi Wasallam.
So somebody now pitied him. Some of the clothes have been tattered, torn, a lot of it.
Our great mentor,
Yes, the best creation of the Almighty Allah.
Sallallahu Alaihi Wasallam.
He can't have more than three at a time.
But we have a lot of clothes in our wardrobe today.
Because we try to get what we want, not what we need.
We are trying to get what we want, not what we need.
I want this, I want this, but do you need it? So at the end of the day, there's the baggages of rubbish in our home.
Allahu Akbar.
Baggages of rubbish inside our home.
Allahu Akbar.
The Prophet ﷺ, somebody gave him a cloth, very beautiful one. He was even trying that I'm going to use this one for Eid. For Eid. And somebody came out, Muhammad, give me this.
Sallallahu Alaihi Wasallam.
He won't hold anything.
He gave it out to another person.
Immediately, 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 immediately.
Allahu Akbar.
Allah sallallahu alaihi wasallam commanded them that
Wa amma sa'ila fala tanhar.
When somebody asks you, even if you don't have, speak good words.
Allahu Akbar.
Speaking good words, kind words is a charity from Muhammad.
It's also another charity.
Sallallahu alaihi wasallam.
It's one of the best charity ever. Ah, get away. No, we will never say that. Tell them, look at the Malams from the north.
Sallallahu alaihi wasallam.
They say, Allah Musa. I wish you best luck.
Alabama Sa'a.
I don't have it. I best luck.
I wish you best luck. That's the meaning of Alabama Sa'a.
Musa. That is, look at that. Look at that. That is charity. Muhammad Sallallahu Alaihi Wasallam, he is so charitable to the extent that they said he gives like the rain pouring from the sky. He gives like that. Whatever is in, he won't hold anything. He won't hold anything. Let me not, you can't even compare anybody with him. But let's look at his Sahaba.
The Sahaba.
Let's look at Sayyidina Ali Karamallahu wajhahu.
Karramallahu wajhahu.
Sayyidina Ali went for work, to work, laborer. He couldn't get anything. Now came back. Fatima, my wife, no work today. We are going to sleep. Empty stomach.
Empty stomach.
What do you have? I said, I have 3 coins. Like that, let me give you an example. 3 coins.
Okay.
Bring it, let me go and buy something for us to manage. Maybe gari.
Like 3 naira or $3.
Let me buy gari and sugar and groundnut. Let us manage that. He was going now. Somebody now see somebody that, please give me something. He gave it. He gave what?
On his way, he was trying to go and buy gari and sugar.
Yeah.
And somebody now asked him, can I have something from you?
He gave one of it. He was going, another person has, he gave it.
The 3 coins that he...
Everything gone.
Allahu Akbar.
Now he went back to home that yeah, Fatima, some people are in need of this also. Fatima said, but that's very good.
That's what?
That's very good.
Very good.
Yeah, that's what they call altruism.
Allahu Akbar.
When you prefer others to yourself.
Allah Akbar.
وَيُؤْثِرُونَ عَلَىٰ أَنفُسِهِمْ وَلَوْ كَانَ بِهِمْ خَصَاصَةٌ. They prefer others to themselves, even when they are in need of it.
Allahu Akbar.
That's how, those are the graduates of the Muhammadan University.
Sallallahu alayhi wa sallam.
Sayyidina Ali, some of the people that have first class from the Muhammadan University, he gave even when he was in need of it. He himself is very, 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 very poor.
Allahu Akbar.
3 coins for gari, sugar, and groundnut, he gave it up. And they need it.
How will he be able to sleep in that?
He will sleep because when you give, you have peace of mind.
Allah Akbar.
He will sleep.
Allah Akbar.
He will sleep.
If you are just watching the program, Misunderstanding Islam, what you are discussing today is charity, giving. That is Sadaqah. And my guest, no other person but Fadilatu Sheikh Abdulrazak Mubashir Waliyola Afakallah. That is Amir Al-Mustabshiruna bin Nabi Sharif. You've been watching what we have been discussing concerning charity, telling us the meaning of charity itself, that is giving. He has been able to explain to us that zakat and sadaqah. Zakat is an annual obligation, while charity is every time, every day. Zakat is being stipulated that you pay once in a year. You pay in your money, in your gold, in your house that you hold, in your property and all that. But as far as sadaqah is concerned, and he has been able to tell us that there are a lot of things you can give out as charity, not monetary alone. He said you will have moral charity when you speak good words to people, that is charity too. We have also the spiritual charity. When you say Subhanallah, kullu tasbihatin, according to the Prophet Sallam, sadaqatun, wa tumitul adha ani tariki, sadaqah.
Sadaqatun. Yeah, that's the environmental charity.
When you see environmental charity.
Yeah.
Okay, he said there are a lot of charity, and he has been able to explain all that to us. Now, the types of charity that we also have has been explained too. And it was cited, Sayyidina Ali Karramallahu wajhahu, how he was able to have given the 3 coins that he's supposed to manage with his family, and he gave it out on that night.
From Allah.
And a lot, all of them slept empty stomach on that particular day.
Now,
Now, I have this vital question to ask. We Muslims, or we see everybody, we believe that we are human, do we give enough charity at all in our environment? Do we give enough charity?
we are not giving enough. That's why the world is getting decayed every day.
Allah.
We hoard money, we hoard materials. We are not giving it out.
We hoard materials.
And it's what you give out that is what you have. And we should also give without borders, gifting without borders. Not because this is not my religion people, I won't give.
Allah.
No, even Muhammad Sallallahu Alaihi Wasallam said, if somebody came to you riding a horse and asked for you, give the person.
Allah.
You can't tell his story on his behalf. You don't know what is going inside him.
Allah.
You might see him looking supple, but inside maybe he's destroyed.
But I have, I want us to just look at that area.
No.
You see, this is Nigeria and this is Lagos.
No.
A lot of people will come to you.
Yeah.
They can disguise. They can tell you, and they can have a car key. I will telling you, and it's a scam.
Yeah.
So what do we do about that?
Fine barras.
Yes.
Corporate beggars.
Corporate beggars.
Corporate beggars.
They can come to you, and you see them with car key. They say, my car is over there.
Those are
My family don't have anything to eat at home.
yeah.
Immediately you give to him, you go to another person.
Yeah.
What do we do about that?
Or even use the money for drugs.
Yes, some use it for drugs.
Yeah, for drugs.
What do we do about that? Do we give charity to this person that
Yeah, no. Those are the cancers of the society. They are cancer.
cancer of the society?
Yeah. But those are one of the lapses from the government.
Okay.
Those are some of the lapses from the government.
If such a person should come to us, do we give charity to such a person and take drugs?
Once you have that in mind that maybe this person, you will see that you see them, you see the countenance.
Allah Akbar.
When you look at them, you know this person is somebody in the drug.
Allah Akbar.
Tell him, just don't say,
Another person might even come with a doctor prescription. I'll be telling you, yes, I have ailments.
don't
I have to go and buy certain drugs.
just tell him that just don't shout on him.
Give me money. Allah Akbar.
Don't abuse him. Say, just be like this. It's okay. Don't injure him.
Allah, Allah Akbar.
You might not give, but don't injure.
Allah. One might not give, but don't injure.
But don't injure.
Allah Akbar.
No, not injuring is also a charity.
Allah Akbar.
Yeah.
But where are those ways that we can give charity to as far as Islam is concerned, and particularly humanity?
There are some humanity. There are some people that will come to you to beg for it. You can give them. When you see that this person is in need. But the best charity, my brother, the best charity is given to those people that they don't have the courage. They are shy to come and ask.
Allahu Akbar.
You look for them, comma, you find them. You must look for them and you must find them.
Those people that are shy, they don't have and they are in need.
Yeah. Yes. Yeah, they are in need of it. You have to look for them and you have to find them. Not looking for them and not finding them, that is why the universe is like this today.
Allahu Akbar. Allahu Akbar. Because everybody is self-centered.
Yeah.
I want to acquire this. I want this to be for me and my family, for me and my children and all that.
Yeah. Yeah, we are too egocentric. Yeah. Yeah. Yeah.
So some people are shy because, yes, I can quickly take you to the Quran.
They are so shy to give. No.
When Allah say, La yanallahu luhumuha, wala dimahuha, wala, it's not that place.
ولكن
Watimul qani wal mutarra.
والمضطر لا والمضطر they are القانع.
When you distribute your ram,
Yes, yeah, they don't contented.
those that are contented,
They are the first priority.
they know you slaughter ram.
They are the first priority. Look at them.
Watimul qani.
Yeah, the first priority on that side.
Allah Akbar.
Number one.
They don't slaughter ram, and they know you slaughter, they will not ask you.
Yeah, and they will not even come and beg. Yeah, they will not ask you.
Allah Akbar.
Some will even be shy to pass in front of your house so that you not think they are looking for it.
Allah Akbar.
You have to look for them.
Allah Akbar.
That's Muhammad. You look for them and you have to find them.
Allah Sallam. These are people we need to give our charity to.
Yeah. Yeah.
But what about somebody that is in need and he has come to you?
He has come to you, you give according to your capacity.
You know he's in need too. But that one is not about shyness.
Yeah, you have to.
He has put shyness aside.
Yeah. Because maybe it's now to the peak.
Allah Akbar.
To the peak. To beg is very, very, very bad.
To beg is bad.
It's very, very bad. And it's disturbing even to the beggar.
Allah Akbar.
For you to say, please give me something, that's one of the person has humbled himself to the peak.
Allah Akbar. Allah Akbar.
That's humility to the peak. He has humbled himself.
Allah Akbar.
So the best you can do is give that person according to his capacity. And if you don't have, tell him how to get it. Or just say a good word. I wish you the best of luck.
Don't abuse him.
Don't abuse it. Don't injure him.
Allah Akbar. Can we quickly go to the charity organization that we have now? We have a lot of charity organizations in Nigeria. We also have NGO, non-governmental organization, and they are taking care of the less privileged, the orphans and the widows and all that.
Governmental organization, yeah. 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 Yeah.
How do you take proper care of the orphans and the widows? Maybe that might be a topic for another day. But right here now, we're talking about charity.
Charity.
The organization, how are they supposed to be? How are they? From your experience, sir.
Yeah, I'm saying It's very so condensed.
Yes, sir. Yes, sir. Yes.
Yeah, because nowadays NGOs, some of them are thieves,
Allah Akbar. I beg your pardon. Thieves.
robbers. Yeah, it's now a form of making money, siphoning money.
Allahu Akbar. Allahu Akbar.
Charitable organization.
Charitable organizations. Some people, they are donating to charity organizations, charitable organizations. They are giving to the NGO. And those people, the NGO, the charity organization, they are duping the people.
Allah.
You get money.
In the name of charity.
In the name of charity. That's why in Islam, we call it endowment, al-waqf.
Al-Waqf, endowment.
Endowment. Endowment is like the camel of Saleh. La tamasuha bisuhi. Every endowment as inakatullah, it has become the camel of the Almighty Allah.
As inaqatullah.
La tamasuha bisuhi.
Allah. La tamassu absu.
Don't even try to injure it. Injuring it is by diverting the money to your own personal use.
Allah.
But it's a laudable one. That's the language of today. And that is the spiritual language of charity.
Allah.
Not giving directly.
Not giving direct.
Directly. Yes. So that the person you are giving will not be injured. If I'm the one that gave you this plot, when you see me, definitely you remember.
Yes,
That is an injury.
of course.
But if someone gave you through me, somebody said I should give you this.
Allahu Akbar.
When the person even meets you, you will not know that it is the one, this is the plot, and you will not even know that it's the one that gave you.
Allahu Akbar.
That is the highest peak of charity, and that's why we call it al-waqf. You do the endowment.
Allah.
I do the hospital, I built it, I give it to an organization, manage it. This is the money cater for people for 1 year.
Allah.
I don't know the people that will come to the hospital. I don't know them. They might even meet me and even slap me.
Because they don't know you are their benefactor.
They don't know that that's it. That's what they call al-waqf.
Allah.
It has some conditions. But today NGO is not being run Islamically. Not the Muhammadan way. The Muhammadan way is, they call it endowment, al-waqf.
Al-Waqf.
And the Ottoman Caliphate, during the Ottoman Caliphate, they have like 26,300 alcohol.
The endowment that they have,
The minimum, the one that could be calculated, the registered one. Let me say, the registered one, 20 endowment, 26,300 during the Ottoman Caliphate.
registered endowment.
And that was an era that was so peaceful,
Allah.
filled with harmony, love, and compassion.
Allah Akbar.
You know what? There's an endowment. It doesn't mean that you give them money sometimes. There's an endowment in Turkey during the Ottoman Caliphate. They will just go to the hospital. They will be looking for people that have been sick, that have just been discharged. They will now follow them to their home. They don't have money. They will just pluck some flower, red flowers. They call it red flowers then. Red flowers, like rose flowers.
Yes.
They will now follow the person to the home and put the red flower in front of the house. Do you know what that signifies?
What is it, sir?
So that people that are passing by, this guy has just been released from the hospital, discharged from the hospital.
Allah Akbar.
It needs peace and tranquility. Please, when you are going in front of this house, don't make noise.
Allahu Akbar.
Sallallahu alaihi wasallam.
That is environmental charity.
Thank you. That's why I say it has a lot of types of charity. We have a lot of types.
Allah Akbar. When you are passing through this particular house,
So you don't put your car. Pom, pom, pom. Somebody just came back from the hospital. He or she needs peace and tranquility. He needs serenity.
and that person might not even know that somebody has planted
No, they even do that during the midnight so that then nobody will know the person that put it there.
Allah Akbar.
It's an endowment during that Ottoman Caliphate. A rich man just he employed like some people. He gave them salary, just be plucking the flower and be placing it in the front, discharge.
Anybody that has been discharged and is on his way home, just identify where he or she lives.
So he needs peace. Just so the whole Ottoman Caliphate understand that when you see a flower, somebody was just being discharged from the hospital, and that person needs serenity.
If you don't have anything to give to such a person, don't disturb him.
Don't disturb him. Thank you.
Allahu Akbar. And if you have, please do.
Do.
Allahu Akbar.
That's it. You can do it any time, a lot of times. During, okay, today's NGO, you have some NGO catering for widows, orphans, some people for destitutes, some people health, they build hospitals, some people they boreholes, schools.
Yes, the big borehole.
A lot of they are going is going on. But some are doing it, but some are siphoning the money.
Allahu Akbar. All in the name of charitable organization.
Yeah. During the Ottoman Caliphate, they said, Shartul Waqif cannot see a shari. The conditions laid down to have a charity organization by the person that is opening that, that is sponsoring that work It's like the law of the Almighty Allah.
Allahu Akbar.
This is what I want you to do with my money, do it with it. There's conditions when you, Afakallah, I give you this 100,000, help me to distribute to people. I can ask them, okay, I need something to put 10,000 naira. That's okay.
For me.
Yeah, that should be done. It should be spread out. But that 100,000 naira, I must not take one cover.
For me.
Yeah, because it's not Allah. It should not be me.
It's Allah's came.
It is Allah's camel.
Allah.
I wish I could have a child that I call Allah's camel.
Allah's came. Allah, may Almighty Allah make it possible.
Amen, ya Allah.
Yes, you've been listening to my guest now, Sheikh Afakallah, Sheikh Mubashir Abdulrazak Waleola. Yes, we've been talking about charity, Sadaqah. You can see he has been able to tell us various charity ways in which you can do that will be accepted in sight of Almighty Allah. You are just watching us, watching the program, It's Understanding Islam. Let's have a short break now. The program continues.
والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. ومنهم الذين يؤذون النبي ويقولون هو أذن، قل أذن خير لكم يؤمن بالله ويؤمن للمؤمنين ورحمة للذين آمنوا منكم، والذين يؤذون رسول الله لهم عذاب أليم. يحلفون بالله لكم ليرضوكم والله
You're welcome back. It's Understanding Islam. I'm your guest, another person, but Sheikh Afakallah, Sheikh Abdulrazak Mubashir Waleola Afakallah. Yes, concerning charity that you are talking about, you have something to tell us?
Yeah. Let me just summarize it. During the time of Bani Israel, the couple, they love one another very well, the husband and the wife. The love is so apparent.
Allah Akbar.
But the husband now fell sick. The sickness signaled that he's going to die.
Allah Akbar.
The wife now crying, crying, crying. Sit down. What is your problem? Everybody will die. No, I will not see you again. Embalm me. Get me embalmed.
The husband requested for embalming.
So that you'll be able to see me. You'll be able to see me every day.
Okay.
Okay, but I will not decay. So after like 3 years, the body was intact. But after 3 years, the left ear now gets rotten and fell down.
Little by little.
Little by little, it fell down. You are now, my husband will lie. He said, you are not going to get decay.
And your left eye.
Yeah, and Allahu al-Mayit. Allah now made the dead to speak. My wife, I did not lie.
Allah Akbar.
You, that hair that get decayed and dropped down, there was a day I was passing by. Somebody needs help. I know he needs help. And he was not asking, help me, help me. I did not answer.
I heard him.
That is the hair that was parallel to the person.
Allah Akbar.
It's very, very dangerous when you see somebody in help and you're not giving it.
Allah Akbar.
Thank you.
Somebody that is in need, and you just turn a deaf ear to it that no, I'm not interested in what you are saying.
Yeah. In the Yom Kiyama, some people will now, after they've checked all their deeds, they are about to go to paradise. Allah will say, Kifuhum, wa kifuhum innahum mas'ulun.
Wakifuhum innahum mas'ulun.
Let them still, be still. There's a question. You know the question?
Stop them. What's the question?
Why don't you help other people?
Allahu Akbar. Why don't you help other people?
Why don't you help? Somebody need help.
Kifuhum innahum mas'ulun.
Innahum mas'ulun. Ma lakum la tanasarun.
We have some questions to ask them.
No, yeah.
Allahu Akbar.
The question is now, yeah.
Why didn't you help some people when they came to you? It's very important now that you help people in your environment. Such a person might not be your church member or your mosque member. Just service to humanity.
Humanity, yeah.
Help people. Anybody that you have had that is in need of help, please do.
Charity is a pillar of humanity.
Charity. If you don't have, please.
It's a pillar of humanity.
Charity is the pillar of humanity. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, tí ẹ ti gbọ́ ohùn bàbá wa Sheikh Afakallah, n tá à ń sọ lẹ́yìn òun náà lọ̀rọ̀ sàárà, charity, sàárà, bá ṣe fẹ́ máa ná owó nìkan kan náà ń pè ní sàárà o. Nítorí yẹn fi ń ṣe sàárà pọ̀, òun náà ni wọ́n ti ń sọ fún wa sàárà. Wọ́n lè yàn lè fọ̀rọ̀ ẹnu kó fi ṣe sàárà, Èèyàn lè fi nǹkan òwòsàn kó fi ṣe sàárà.
Ẹ̀rín.
Èèyàn lè fi ẹ̀rín lásán báyìí. Ẹni tí inú ẹ̀ ń bàjẹ́, àbẹ́ni tó yẹ pé ojú ẹ̀ korò, ó wá sọ̀rọ̀ tó pa á lẹ́rìn.
Ìmọ̀ràn.
Mo gbàyàn mọ̀ràn ní dáadáa, ó ṣe sàárà náà nìyẹn. Wọ́n sọ oríṣiríṣi sàárà tó wà. Bàbá, ẹ bá wa àwọn tẹ sọ lédè Gẹ̀ẹ́sì yẹn, àwọn tó fẹ́ gbọ́ lédè Yorùbá náà tún, ẹ bá wa pa gbogbo ẹ̀ pọ̀ ní lédè Yorùbá.
Ẹ̀rí papọ̀. Sàárà dà púpọ̀.
Sàárà dáa.
Ó dáa púpọ̀. Ọ̀gá wa ṣáájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Òun lọ̀gá àwọn tí máa ṣe sàárà.
Ọ̀gá onísàárà, ọba tọrẹtọrẹ.
Ọ̀gá onísàárà, ó ṣe sàárà. Ọlọ́ba tọrẹtọrẹ. Animaṣàwọn ní Muhammad sallallahu alaihi wasallam.
Animaṣàun. Allahu Akbar.
Ànábì fi owó sùn. Tó bá kú kọ́bọ̀ kan, yóò wẹ̀ tí yóò wá ẹnìyẹn kan pé ẹnìkan, ṣé ẹnìkan wà nígbà tẹ́bi ń pa ni?
Ẹni kí làá jẹ́ ńjọ́ kejì nígbà tí ò bá sówó?
Nítorí pé rọ́bà gàdí ya àti ìka máa lè sàbí máa lè sàbí ẹ ní tí ò sí inú ìròyìn nǹkan tó ṣẹlẹ̀ ni pé láyé ìmọ̀ níwájú ra wọn lọ.
Allahu Akbar.
Láàbẹ̀ lè dàbí tòun.
Torí àwọn máa wo pé a gbọ́dọ̀ ṣe owó kan kù o, torí sílẹ̀ bá mọ́ á jẹun o, á tọ́jú.
A lè dàbí tiẹ̀, a lè tọ́jú, àwọn tọ́jú, but ká má tọ́jú débi pé Ànábì sallallahu alaihi wasallam olóyè ṣe mùmínì alábàágbé rẹ̀ ebi ń pa ìwọ wá ń jẹun yó.
Sallallahu Allahu Akbar.
Ká ṣíà, ẹja ṣíà.
Ká share. There is love in sharing.
There is love in sharing.
So ẹni tí ń gbẹ̀gbẹ̀ lé wá sìn, ó nínú owó wa lẹ́ ń sọ yẹn o.
Àwọn oníbẹ̀ Ànábì ní tó bá oúnjẹ tó fẹ́ sè.
Ah! Òun kọ́ ló bá a ṣiṣẹ́.
Ọ̀gá wa sọ pé àṣẹ ti rí Ọlọ́run mọ̀jọ́ wa tá a sọ̀rọ̀ nípa alábàágbé.
Allahu Akbar.
Okun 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 okun.
Ah! Neighborliness.
Ànábì ní pé tí ẹ bá so tó bá fẹ́ so oúnjẹ alábàágbé rẹ̀ wá nǹkan oúnjẹ yóò tó láti fún. Mọ́ yà ṣe ni o.
Ah!
Àbí kò ṣe kó mọ́ lo òórùn nítorí bá ti gbóòórùn rẹ̀ ó ti jẹ kó fún bẹ́ẹ̀.
Ẹ dákun, àwọn tá à ń dẹ́yìn, àwọn tí máa dẹ́yìn lọ́jọ́ Sunday.
Tọ́tún wa fi kọrí sí gbogbo àwọn mẹ́mọ́ta lọ́sẹ̀ ebi sì ń pẹ́ nìkan, ebi ń pẹ́ nìkan o.
Ẹ wọ́n fi sandíìnì sí i. Ẹni tí ààrẹ wà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀, àwọn ò tí ì rówó rẹ̀ wà gan-an.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ah! Ẹ Sallallahu alaihi wasallam.
Ànábì máa ń tọrẹ púpọ̀. Àwọn sábẹ̀rẹ̀ náà tún máa tọrẹ. Sẹ́yìn náà ni mo sọ lẹ́ẹ̀kan, kọ́bọ̀ mẹ́ta wọ́n fẹ́ fi jẹun, wàláhì wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Àwọn sàbẹ̀ náà tó ń tọrẹ.
Ìyàwó rẹ̀ sì dàbí òun náà. That's another problem that I face.
Ta fèsì.
Kí ni wàá sọ ní báyìí?
Kí ni sọ lé?
Kí ni sọ lé? Kí ni sọ lé?
Ah ah.
Ó mọ̀ pé ní tóun rò náà ìyàwó òun náà máa rò. Ní tọ́ga wọn fi kọ́ wọn ní kíkọ́ láàánú lójú.
Allahu Akbar. Allahu Akbar.
Wọ́n sì mọ̀ tọrẹ káyé lè ṣe é gbé dáadáa.
Ká gbìyànjú ká láàánú.
Ẹ ti tí wàá yẹ pé a bá ṣe ìdá mẹ́wàá nínú bí Ànábì ṣe máa ń ṣe sàárà tí wọ́n ṣe ń tọrẹ ni, ayé ó dàbí àlùjánnà ni.
Allahu Akbar.
A ní ìdí ká ṣe bá bu àyà sílé, àbí ká ṣe ká gbọ́ lọ́dẹ, ká tún wá gbajá, á tún lájá,
Àbí ká ṣe agbọ́lọ́dẹ. Lẹ́yìn tá a ṣe fẹ́ǹsì.
á dẹ̀ ní CCTV.
Tí ó pé ibi tá a sùn, á máa wo ẹnu géètì pé wo ẹnìkan tí ń wà lẹ́gbẹ̀ẹ́ fẹ́ǹsì o.
Àwọn síbẹ̀síbẹ̀ kò tún ní rọrùn sunú ilé. Mẹ̀kúnnù kan tó ń wá ní òun wá sùn lẹ́gbẹ̀ẹ́ gọ́tà, àbá yóò sùn lórí bẹ́ǹṣì, yóò tún máa yan ọ̀hán, yóò tún máa falala.
Tí nǹkan kan ò ní ṣe. Allahu Akbar.
Àwọn sàárà òun ni ó jẹ́ kó jọ́ lọ́dẹ.
Sàárà ló yẹ kó jọ́ lọ́dẹ wa.
Àwọn ní bá bu àyà, àwọn lajá.
Ṣùgbọ́n torí pé a ṣe sàárà, tá a bá kọ́lé gàgàrà, a ṣe fẹ́ǹsì sí i, a tún wá fi ìṣe rí bábọ̀ àyà òkè yẹn, ó wà electrocuted o.
Ẹlẹ́tíríkọ́lẹ̀ wà, ó wà.
Kì í ṣe bábọ̀ àyà lásán o, wọ́n tún faná sí i.
Èmi ti rí ilé, èmi ti rí ètò pé ilé fẹ́ǹsì rẹ̀ round bulletproof. Subhanallah, bulletproof níjọ́ tó ṣe.
Tó pé tí wọ́n bá kọjú bọ́ǹbù sí ara kìíní,
Àbá bọ̀ síbẹ̀síbẹ̀ ẹni wọn rọrùn sùn.
kò rọrùn sùn.
Rọrùn sùn, ń lo píìlì kó tó sùn ni. Àṣé kìíní wọn ò sì kí ọ̀rẹ́, àbá kò sí kí ọ̀rẹ́, ẹ jẹ́ á ṣe dáadáa.
Allahu Akbar. Àfi ká ṣe dáadáa, ká jẹ́ kí sàárà ó pọ̀.
Àfi ká ṣe dáadáa, àfi ká kó pọ̀, kó pọ̀. Ká ṣe dáadáa ni, ẹ jẹ́ á ṣe dáadáa.
Ẹ̀yin àwọn kan tó máa wá ń sọ, tó máa rẹ́ni tó ṣe sàárà jù, ọ̀nà méjì ló pín sí, pàápàá lọ́dọ̀ Yorùbá wa yìí.
Náà, okay.
Wọ́n á ní ó yí àpà, kò mọ̀là tó wó kọ.
Àpá.
Pé àpà àpà ni, kò sí tí ò lè bùyàn.
Ìyá.
Bọ́n bá bùn ní nǹkan sì yóò bùyàn kílẹ̀ tó ṣú.
Àwọn àgbàlagbà yóò kọ́ kọrin fún wa. Náwó náwó máa tó ná, náwó náwó máa tó ná, náwó náwó kì máa ń ṣàpá.
Náwó náwó kì máa yí ṣàpá àlùbáríkà.
Àlùbáríkà lówó. Ọlọ́run ní wà má tún fi kúnà mi ṣe fàyínà láàbí àlì. Ọlọ́run ní mo mọ̀ kúnà.
Àlíyù. Allahu Akbar.
Mo mọ̀, Ànábì kọ́ wa ní kinní kan.
Ọlọ́run ló. Sallallahu alayhi wa sallam.
Jẹ̀mọ́ àmọ̀gún owó, àmọ́ kí n fún yín lóògùn owó ni, à ń fi kún fi kalẹ̀.
Kí ló gun owó?
Náwó, Ọlọ́run ní náwó ìnàlẹ́ ọ lórí.
Allahu Akbar. Ah ah.
Ògùn owó nu, à ń fi kún fi kalẹ̀.
Allahu Akbar. Téèyàn bá ti lè máa ná, òun náà máa gbà.
Ó mọ̀ gbà. Olúwa mi ó sì mọ̀ fún ọ padà.
Ẹ jọ̀ọ́ níbi sàárà ká tó lọ, tó rá àwọn èèyàn ti ń pè ká tó ṣojú òpó lẹ̀.
Ok.
Nọ́mbà tẹ́ máa pè wá sí, òun náà ní 0023335285. Nọ́mbà ẹ jọ̀ọ́, bí èèyàn bá ti wọlé, béèrè béèrè lẹ́sẹ̀kẹsẹ̀, kò fẹ́ lòmíì láàyè. Bí èèyàn bá ti wọlé, sọ̀n tó fẹ́, a má ṣàròyé.
Ká má ṣàròyé.
Àní sàárà àdá lóòótọ́.
Now,
Nígbà tá a wà ní kéékèèké, àkékèké náà la wà báyìí o.
now, ah, kíkùn kéèké kọ́lọ̀ ń já dàgbà now,
Tá a wà ní kéékèèké, àmì tá a wà ní kéékèèké, á àjẹ sàárà díẹ̀.
àwọn púpọ̀ kí máa ń dùn.
Ní mọ́ṣáláṣí wa, àwọn yóò gbé sàárà wá bóyá jọ Jímọ̀, àbálàmísì, bí àkàrà, bí mọ́sà, bí túwó, oríṣiríṣi nǹkan.
Now, tuwo.
Bí èèyàn bá gbé lọ́sìn, àwọn èèyàn ti ń fura, wọ́n ní à, ó fẹ́ lásìkò wa ni o. Kí ló fà á? Sàárà ṣòro jẹ́ ń sìn o.
Ó ti ṣòro jẹ, ó ti ṣòro fún yan, ó dà púpọ̀.
Ó wá tún ṣòro fún yàn. Ẹ sì ní sàárà dà. Ẹ̀yin báwo láti ṣe?
Láà mo fi lọ lẹ́ẹ̀kan pé àwa sọ báyé ṣe rí lónìí láṣẹ máa wá ṣe.
Báwo láyé rí?
Báyé ṣe rí lónìí ni pé èyí tó da jù ní kó fún yàn, kẹ́ni tó tiẹ̀ fẹ́ fún gan kí wọ́n mọ̀ pé òun lò fún, kó náà sì mọ̀ pé òun lò fún òun fẹ́.
Ká fi rán èèyàn by proxy.
Proxy ló fi jẹ́ pé káwọn àwọn olówó kí wọ́n dá ilé bẹ́ẹ̀ lẹ̀. Táwọn yóò mọ̀ lọ lè gbówó síbẹ̀, káwọn yóò jáde ọmọ òrukàn lẹ̀. Ah, mo fẹ́ ṣe sàárà, ok, àwọn ìgbé lọ lé ọmọ òrukàn kọ́ fáwọn ọmọ òrukàn.
Allahu Akbar.
It's a form of ó da púpọ̀ tó yẹ pé kò ní sí ìnilára fẹ́nì kankan.
Torí pé ẹni tá a fún láṣọ, ṣé mo kíjọ́ tó bá ti rí ẹni tó fún láṣọ?
Yóò mọ̀ pé ojú sì tì, ojú títì ni ò dáa, injury ni, injury, ọgbẹ́ ni.
Allahu Akbar. Pé aṣọ tọkùnrin fún mi mo dẹ̀ wọ̀ wá yìí o.
Especially tó yẹ pé ìgbà tó ń fún láṣọ ó ń lọ, òun ò sì lówó tí ò fi ẹ̀gẹ́ sí. Aṣọ náà mo tún wá lò rádaràda yìí.
Ara ẹni tó tẹ̀ fún náà máa sọ pé wàláì kò máa ṣọ́ lò.
Kò máa ṣọ́ lò, thank you, kò máa ṣọ́ lò. But tó wáyé pé kò tiẹ̀ mọ̀ pé nìyẹn ló fún un, ọkàn tiẹ̀ náà ò balẹ̀, ọkàn ó balẹ̀ ó
Allahu Akbar. Ọkàn yà balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá lé, àwọn èèyàn ti ń pè lóríṣiríṣi.
now
Ẹ tó bá ti pè wọlé, ẹ tètè sọ ohun tẹ́ fẹ́ sọ ní kíákíá. Aleykum salam wa rahma. Kí lorúkọ yín, bó lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Láti ẹgbẹ́ àgbàjọ.
Láti Ẹgbẹ́dá kó wọn jọ. Kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ bá bínú sà lórí ọ̀rọ̀ sàrà àti ẹ̀sọ́ yẹn àti bí àwọn stars wa ṣe sọ wípé bí ayé ṣe lọ sí ká máa ṣe àwọn bí báyìí ṣe lọ sí.
Ẹ má bínú, nígbà tí wọ́n sọ pé bàbá Aisha láti Ẹgbẹ́dá, ẹ dákun ẹ pè padà wọlé torí wọ́n fẹ́ béèrè ìbéèrè yẹn.
ó rebete. Ẹ pè ẹ ìbéèrè wọn òun ó dà pé ó ní ó bá mu.
Ẹ o, ó ní í ṣe pẹ̀lú àwọn tá à ń sọ. Ẹ o, ẹlòmíì tún wà lórí òpó.
Now
Ẹ hello. Ẹ yí tẹlifíṣàn yín lọ́lẹ̀, ẹ yí lọ́lẹ̀.
wọ́n kó mi tẹlifíṣàn wá.
Ẹ wà lè gbọ́ tiyín yìí, àfi kẹ́ kúrò níbi tí tẹlifíṣàn yín wà. Tẹ́ ẹ bá ti kúrò ńbẹ̀, a lè gbọ́ra wáyé dáadáa. Ẹ o, bó ti jẹ́ nìyẹn. Èrò pọ̀ tí ó ń pè torí pé gbogbo ẹ̀ ló fẹ́ dá sọ̀rọ̀ sàárà yìí lè ní. Gbogbo ẹni tó bá fẹ́ pè wá. Mr. Joseph Yusuf, this is my friend. Salamu alaikum.
Hello, salam.
Alaikum salam. Joseph Yusuf.
Ustaz Dr. Stella.
Thank you very much, my brother.
Let me be brief. Let me be brief.
Okay.
One of the charity, I thank my regards to that our guest Ustaz there.
Thank you.
Thank you.
He has proven charity into many aspects.
Yes.
In any case, he says, if you give a beggar money, are you helping the beggar, or you are helping Allah, or you are helping yourself? A lot of people will think they are helping Allah.
That.
A lot of people will think they are helping the beggar, but they are helping themselves.
Thank you, my brother.
Allahu Akbar.
It will await them on the day of accountability, when they will give reward of what, when they will give account of their stewardship in this world.
Allahu Akbar. Allahu Akbar.
My brother, my brother, my brother,
Joseph Yusuf, you can hear my guest now. He's talking to you.
my brother, when you give someone anything, you are fixing the person dunya, you are fixing his dunya. But by accepting it, it's fixing your akhirah.
Allahu Akbar. Allahu Akbar.
Yeah. You are even not giving, you are is one giving you.
Allahu Akbar.
He's giving you the opportunity to fix your next world.
Is the one giving you. Allah, it's what you give, you have a fixed deposit in the Akhirah.
Yeah. And you earn it in multiple.
Allahu Akbar.
Yeah.
Hello, salam alaikum.
Salaam alaikum.
Alaikum salam. Your name, please, and where you're calling from.
Ọládélé Àjàsà akọrin gbogbo.
Láti Kòròdú. À ń gbọ́ yín.
À ń gbádùn tó ní ọ
Ẹ ṣé púpọ̀.
sàárà tí ẹ ṣe yẹn. Ṣé ìyá lè ṣe fún àwọn mọ́làdé lọ sí kókó nílẹ̀ èkó? Báyìí máa ṣe tó jẹ́.
Mọ́là nìkan kọ́nà ní ẹ fún sàárà. Ẹ gbálàyé tí wọ́n ṣe ni. Wọ́n ní ẹ wá ẹni tó ní ìdí nǹkan kẹ́ẹ̀dẹ̀ rí.
Èyí tó wà lágbájá ní ìdí kan ó ti mẹ́ni yẹn, wọ́n á fún directly, ẹ lọ lè bá wọn fún kìíní yẹn pé ẹnìkan ní kẹ́ ẹ fún.
Ẹ o. Torí tẹ bá fún fúnra rẹ̀, a máa wò pé yọ́yọ́ tẹ bá rà á ní, ah, òun ló dẹ̀ fún mi ₦10 níjẹta o.
Àwa tí wọ́n bá sì fi rán ká jíṣẹ́ o.
Wọ́n ní ẹni tó bá dẹ̀ fowó náà rán kóun náà jíṣẹ́.
Tí ò bá fi jíṣẹ́ iná.
Kì í ṣe dandan kó jẹ́ mọ́là ojú irin la máa lọ kó fún. Ládùúgbò yín náà àwọn kan náà wà tán nídìí.
Tán nídìí.
Àdúrà wa gbà
Ẹ fún wọn sàárà, àmì.
Àmín, Amina, amina ya Allah.
Ẹ̀rí ọ̀rọ̀ sàárà yẹn rí pé kò yé ọ̀pọ̀lọpọ̀. Kọ́lọ́n kí ó dákun jọ, kó má ṣàfún wa ní àgbọ́yé ń pa ẹ̀.
Amina ya Allah.
Ọ̀pọ̀lọpọ̀ fídíò ìpè náà sọ pé sàárà ojú irin ni oko lọ o.
Ojú orin Kano Street.
Àwọn mọ́là wà ń bẹ̀ tí Kánò, wọ́n wà lágége, wọ́n wà ń Kọ̀tún, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí.
Wọ́n pọ̀ mẹ́rẹ̀ pẹ̀lẹ́ bí.
Ládùúgbò yín náà ẹni tó nídìí ẹ̀ wá. Hello.
Ẹ parí síbẹ̀ wọ́n.
Aleykum salam, ẹ jọ̀ọ́ bá a sọ̀rọ̀ sókè.
Sàwọn àlékún sàwọn.
Aleykum salam warama.
Ẹ ṣé mò ń sábà sọ náà ni pé àwọn tó ti sọ sàrà nígbà tó ti sọ di iṣẹ́ tó ń kọ́lé lórí ẹ̀ ní sàrà àdáńtà.
Ẹ ò tán sọ ọ́ di iṣẹ́. Ẹ
Ìyá dẹ̀ fẹ́ ti jẹ ṣé ó lẹ́tọ̀ọ́ kí èèyàn sì máa wá.
Irọ́ ẹ ní fún mọ́ o.
wọ́n ní ẹ̀ ní fúnrú ẹ̀ mọ́.
Ẹ ṣàánú rẹ̀ kẹ́ má bàa fún mọ́, tẹ́ bá ń fún mọ́ ẹ ń ṣèkà fún ni o.
Ẹ ò wọ́n ní tẹ́ ẹ bá tún ń fún ẹ̀ ń ṣèkà fún ni.
Ẹ ń ṣèkà fún.
Ṣùgbọ́n ládùúgbò yín yàtọ̀ sẹ́ni tó wá tọrọ bárà. Tẹ́ bá wo street yín, ẹ ra àwọn tí wọ́n ní ìdí nǹkan tẹ́ lè fún.
Alábàágbé jẹ́ pàtàkì jù púpọ̀, ká tọ́jú wọn.
Allahu Akbar. Alábàágbé níbọ̀ yín.
Kọ́kọ́ take care of your home before going out, please.
Yà ẹni tó yàrá ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yàrá yín. Èwo làbúrò máa lọ wá oníbàárà tí ó gbà sàrà. Ẹ wò nú àwọn ọmọ ẹ̀ tí ò láṣọ skul, ẹ rà á fún. Èyí tí ò ní bàtà, ẹ bá ti rà fọ́mọ tí ẹ rà fọ́mọ tiẹ̀ náà. Àwọn nǹkan tó máa ń jẹ́ kọ́kàn yàn balẹ̀ láyé rè. Gbogbo ilé ìpátá àwọn èèyàn ayélujára ṣé dandan ni ká lọ fún oníbàárà ní sàrà ni? Kó jẹ́ pé àwọn tán pàtẹ báárà.
Àwọn wọ́n ti ẹ̀rí gbà ó sọ. Àwọn kan àti pé àwọn wà ní rí gbà, á fojú fò wọ́n, á wà fò wọ́n báyìí, á wà lọ, á lọ.
Allahu Akbar. A ti fojú fo àwọn kan. Allahu Akbar.
Inú statistics táwọn èèyàn ṣe, inú òun ni pé àwọn oníbàárà máa rówó gbà ju àwọn èèyàn lọ.
Àwọn àlẹ́.
Aleykum salam, bàbá à ń bọ̀ ńbẹ̀.
Now,
Aleykum salam.
Hello.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè ní kíákíá.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Gbádùn ètò ìjọba ní ẹ̀rọ tẹ wá láàárọ̀ yìí.
Ẹ ṣé. Kí lorúkọ yín?
Ẹ Ahmed lórúkọ mi láti Ìjàjà.
Nà.
Gbádùn ètò.
Ẹ ṣé, adúpẹ́ púpọ̀.
Ẹ
Ẹ fẹ́ lòmíì láàyè. Ẹni tó bá pè wá, ẹ jẹ́ ká tètè sọ ohun tá a fẹ́ sọ torí àní àsìkò. Ọlọ́run kó bá ṣe àsọ ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san olóore.
àmín.
Àhà, pé àwọn èèyàn ṣàtìlẹ́ wọ́n rí pé oníbàárà wọ́n rówó gbà ju àwọn èèyàn lọ.
Ah, dáadáa, dáadáa, dáadáa.
Allahu Akbar.
Because automatic inú society wa, tá à ń wà láyé ní Nàìjíríà yìí, gẹ́gẹ́ tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó fẹ́ sàárà ọ̀dọ̀ wọn náà lọ.
Ọ̀dọ̀ ohun pé àwọn eléyìí wọ́n ṣí ṣọ́ọ̀bù sàrà.
Ọ̀dọ̀ wọn náà lọ, ọ̀dọ̀ wọn náà lọ. Àwọn kan àti pé àwọn èèyàn wá láti sọ lẹ́ẹ̀kan bá tá à ń sọ Gẹ̀ẹ́sì pé àwọn kan àti pé ojú tì wọ́n lè béèrè.
Àwọn tó jù dẹ̀ ń tì yẹn dé àwọn gan ni sàrà dẹ̀ tọ́ sí.
Ẹ jẹ́ á wá wọn kárí wọn. Àwọn ẹ jẹ́ á wá wọn kárí wọn, ẹ jẹ́ á wá wọn kárí wọn.
Ẹ̀dá nínú street kan tí èèyàn bá tẹjú mọ́lẹ̀ dáadáa yóò ra àwọn tán nídìí nǹkan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kódà ní VGC.
Allahu Akbar. Ẹ nílé àwọn olówó.
Wàláhí owó kọ́ làwà fún àwọn ẹnìyẹn kàn nídìí ìmọ̀ràn. Lọ lè fún mọ̀ràn.
Allahu Akbar.
Ó kàn nídìí ẹ̀rín. Ó tẹ́ bá mọ èèyàn tó lówó tí nǹkan ṣe, tó pé nǹkan kékeré ni ó sì mú kú.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ jẹ́ á ṣàánú ara wa.
Allahu Akbar. Ká ṣàánú ara wa. Ọlọ́run má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Òun náà ni a ti ń gbọ́ ìyá àwọn èèyàn tó ṣe ń pè wọlé. Hello, salaam alaikum.
Hello.
Ẹ bá yí tẹlifíṣàn yín lọ́lẹ̀, à ń gbọ́ òun nínú tẹlifíṣàn yín bẹ̀. Hello? Èrò pọ̀ tí ó ń pẹ́ jọ. Gbogbo ẹni tó bá fẹ́ pè wá, ká kọ́kọ́ yí tẹlifíṣàn yín, ẹ dárúkọ yín, ẹ dárúkọ àdúgbò yín, kẹ́ dẹ̀ béèrè tẹ́ fẹ́ béèrè ní kíá.
Ẹ dárúkọ yín. Ẹ lè béèrè question
Hello?
àbí contribution.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán, salaam alaikum.
Àmì Alẹ́kùn Sàlám.
Kí lorúkọ yín, bó lẹ ti ń pè wá?
Láti Ádámọ̀ Ìkòròdú ni o.
Ádámọ̀ Ìkòròdú. Kí ni ìbéèrè yín?
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ lórí ọ̀rọ̀ sàárà yẹn. Tí èèyàn bá ní oúnjẹ púpọ̀ nílé tó dẹ̀ wò wípé àwọn eléyìí wọ́n nídìí ìrànlọ́wọ́. Tó dẹ̀ wá ń fún yín ní gbogbo nǹkan tẹ́ wá lọ sọ àdíẹ̀dì wípé níṣe ló fi ṣe sàárà ó ń gba ìsìnkú èèyàn.
Kí lẹ fẹ́ sọ pẹ̀lú yẹn?
Ṣé ó yẹ kéèyàn tó máa ṣe lọ ni àbí kó má ṣe rárá?
Bàbá.
Now, inú fìtínà tá a bá sí láyé nìyẹn.
A ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan wípé ní ayé tá a wà ń sìn, nígbà tá a wà ń kéékèèké, kò síbi tá a sàrà, a máa wá sàrà káàkiri.
A mọ̀ wá kiri. A mọ̀ wá kiri.
Nísìn, béèyàn fún ọmọ ọlọ́mọ kan sàrà ń sìn.
Kí ló ọmọ òun gan yóò jẹ bá ń lé.
I know, my mommy say I should not collect.
Nǹkan I should not collect.
Oríṣiríṣi ti dáyé. Eléyìí tá à ń sọ ìlànà tọlọ́run là ń sọ. Ẹni tó bá sọ pé ẹ̀ ń fi sàrà lọ àsìkí òun, ẹ má gbé dọ́dọ̀ ẹ̀ mọ́.
Ẹ má gbé ẹgbẹ́ wẹ́lẹ́ lómi lọ.
Ẹ wẹ́ lòmíì tí ó jẹ́
Tí ó jẹ́ ẹgbẹ́ wa lọ.
ládùúgbò bí kanjọ́ kan.
Tó bá di pé ẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ká ṣe ẹgbẹ́ lọ fún onímọ̀ là ń gbà o.
Ẹ gbé fún ní mọ́là, mọ́là kò ní béèrè.
Kò ní sọ pé ó ti lóun ò ní ìràwọ̀ tó fẹ́ lò, ẹ bá ń gbé.
Àwọn yẹn ti pàtẹ ìra wọn pé ẹni tí ò bá lò ẹ ṣáà gbé nǹkan wá. Níjọ́ kan mo lọ ṣe mọ́tò lọ́dọ̀ mẹkáníìkì, mo wá rí mọ́là òní tó ń tàrèké, wọ́n ní Mọ́là wa àwọn ọmọ kéèké ló wà yìí.
Now,
Ń bá nǹkan mo ní, ṣé ẹ jẹ́ mú ìrèké? Wọ́n làwọn ọmọ ní, uncle we plenty o. Mo ní go call other people. Lọ́ba lọ kóra wọn jáde lé mọ́ ni wọ́n là máa fún wọn rèké.
Ẹ̀rù ó bàjẹ́. Wọ́n fún wọn lọ.
Àwọn ilé ìfẹ́ jẹ sàárà.
Wọ́n fẹ́ jẹ sàárà.
Ṣùgbọ́n mo ta fún ní nǹkan tó ní, my mommy say I should not take from stranger.
Ẹ ò yà fílẹ̀ mọ́ dààmú bẹ̀.
Ah, yà fílẹ̀ o.
Tètè kú mú
Ẹni tó bá fún ní nǹkan tó bá ló fẹ́ lò ràwọ̀ òun, má fún sàárà mọ́.
mẹ́sẹ̀ rìn, mẹ́sẹ̀ rìn, mẹ́sẹ̀ rìn síwájú.
Ẹ o. Hello.
Sàrà ló
Àlékún ẹ̀yin last call ẹ sọ̀rọ̀ kíákíá.
Ọba ti ṣe dá tí a máa ṣe sàrà.
Ó dáa púpọ̀.
Ó dáa púpọ̀.
Ọlọ́run mi ò lẹ́sìn ẹ̀ máa ta sàrà o.
Ẹ fún ẹlòmíì tó bá fẹ́ gbà á.
Ẹlòmíì ò ní ìdí, ẹlòmíì ò gbà, tẹ́nìkan bá gbà, ẹnìkan ó gbà.
Ẹ o. Ọlọ́run ṣàn. Ṣùgbọ́n ẹni tó ní ìdí ẹ̀ wá kàn ládùúgbò yín.
Ẹ wá kan, ẹ wá kan ládùúgbò. Tẹ ẹ lè gbé lọ mọ́ṣáláṣí. Ẹ bá fáwọn tó nídìí.
Tẹ́ bá ti gbílẹ̀ mọ́ṣáláṣí, àwọn èèyàn ó jẹ́.
Wọ́n jẹ́ ẹ gbé lọ, ẹ gbé owó yẹn bá fáwọn tó nídìí ẹ̀.
Ókè o.
Ìmáàmù ó mọ̀ pé òun kàn gbowó ọ̀nà. Tí ìmáàmù náà bí bá ń pa, èmi náà mú un bẹ̀ o, àbẹ fún mi tèmi.
Kí mọ́mú náà sọ pé ẹ fún mi ń tèmi.
Sọ kò sí kí sàrámù sọ.
Kì í ṣe pé kí wọ́n á kó fún wọn kí wọ́n wá sọ pé tó Ọlọ́run ti mú sàárà tẹ̀mí wá.
Ọlọ́run kò mú ọ̀nà fún yẹn níyì o.
Ló bá dà sápò.
Sọ fún wọn pé ìwọ ló fẹ́ nà. Jámọ̀.
A ní rí jù báyìí lọ léni, àwọn èèyàn tún ṣe ń pè wọlé. Ṣùgbọ́n ibi ni a fi àdàgbà ètò tèmi rọ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mọ̀lánà Sheikh Abdulrazak Muhammadu Mubashir Wọléọlá Afakala. Ọlọ́run kó jẹ́ ká máa rí yín bá ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sàárà léni, wípé oríṣiríṣi ọ̀nà ìtumọ̀ sàárà, oríṣiríṣi ọ̀nà tó pín sí.
Àmín.
Tó ikú wọn ń dọ́rí pé tó bá ipá ń ṣe sàárà ní gbogbo ìgbà ni àrà dẹ̀ wá gbogbo ẹni tí ó tó ní, torí pé Ọlọ́run fẹ́ tún pín ni lọ́wọ́ ẹni tó ní, ó bọ́ sọ́wọ́ ẹni tí ò ní.
Bẹ́ẹ̀ni, tí ò ní.
Tó bá yẹ pé à ń ṣe bẹ́ẹ̀, gbogbo ibi tá a bá wà ní wọ́n ní ìlọsíwájú àti gbàgbọ́ àjùbá yìí lọ. Sàárà dẹ̀ tún máa jẹ́ ká àdúrà gbà.
Púpọ̀, púpọ̀, púpọ̀.
Àbí? Gbogbo ẹni tó ń ṣàdúrà tí ò ṣe sàárà, ìwọ náà fi sàárà kún.
Ó tún lágbára jàdúrà lọ.
Ó tún lágbára ju àdúrà lọ.
Ó lágbára jàdúrà lọ.
Allah, Allahu Akbar,
Yíwọ̀n ti kan ẹlòmíì. Àdúrà tó ṣe ìwọ nìkan ló ń dá ṣe. Sàrà tó fún yẹn nìkan tó ti gbà. Ẹni àmì tóun bá ṣe, ó ti kún tiẹ̀.
Allahu Akbar. Ó tún ti jẹ́ ká àdúrà gbà sí.
Ó ti lágbára sí i.
Wọ́n ní gbogbo àkàmúra sí sàárà ká máa ṣe. Kò wá lálàá pé ẹnìkan lẹ́lẹ́sìn mi, ẹnìkan ò ṣe lẹ́sìn mi.
Without borders.
Gbogbo èèyàn ni ẹ ṣe sàárà fún.
Without borders.
Tó bá fún èèyàn kan tó bá ló fẹ́ lásìkò òun mú fẹ́ lòmíì. Tí gbogbo wọn ò bá gbà, ẹ gbé lọ mọ́ṣáláṣí. Mo sọ ń gbà tá a wà nù Ramadan, mo ní àwẹ̀ ló dé yìí ń sìn o, ẹ̀yin tẹ́ lówó, bẹ́ẹ̀ tí ń fún wa lóúnjẹ, bẹ́ẹ̀ lẹ́ ń fún wa ní nǹkan mu. Táwẹ̀ bá lọ náà ẹ fún wa o.
Àwọn fún wọn.
Bí èèyàn bá gbé lọ mọ́ṣáláṣí náà gbà táwẹ̀ ò sí, wọn ó jẹ́ ẹ̀.
Wọ́n jẹ́, àwọn tó fẹ́ jẹ́ wà.
Àwọn tó fẹ́ jẹ́ wà.
Àsìkò ibi tí ẹ ra wà yìí.
Bí èèyàn gbé kíní kan dé mọ́ṣáláṣí ń sìn, kódà ẹni tí ò wá kírun ó yà.
Wọ́n bù. Yóò yà ó.
Kò wá kírun o.
Yà yóò gbà tiẹ̀.
Mo rí pé àwọn ń pín rẹ̀ sí ń bẹ̀ yẹn o.
Wọ́n fẹ́,
Òun náà lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a ṣe àánú ara wa. Ká ṣàánú ọkùnrin, ká ṣàánú obìnrin. Ọlọ́run ọba tó láàánú, kó má ṣàánú àwa náà. Lẹ́ẹ̀kan sí atọ́rọ fún bàbá wa, Ọlọ́run bá dúró tí ń bá wa pẹ̀lú yín, Ọlọ́run ní fi í sílẹ̀.
àmín, àmín.
Atọ́rọ fún bàbá wa tó ní iléeṣẹ́, bá a ṣàdúrà fún bàbá wa, Alhaji Dr.
Àwọn bàbá wa,
Murtala Gbadéyan Kábúsàrí.
àwọn bàbá wa Murtada, Gbadéyan Kábúsàrí, Ọlọ́run àlékún àlàáfíà ara, okun ara kẹ́mi wọ́n sì gùn, kọ́ mọ́ bànújẹ́ àtàwọn, àti gbogbo tọ́lọ́run fún wọn lọ́mọ, lára, lẹ́bí, ní dúkìá, kọ́lọ́mọ fọwọ́ bàjẹ́ kan.
Gbadéyan Kábúsàrí. Àlékún àlàáfíà ara, okun ara gbogbo gbà. Àmín. Àtàwọn àtìyá wa Alhaja, Ọlọ́run bá a ṣe dáadáa fún wọn. Àmín. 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 Ọlọ́run jẹ́ àwọn ọmọ wọn náà jogún dáadáa báyìí.
Kán jogún dára, kó tún ṣe ju tiwọn lọ.
Àmín. Ya Àmín.
Látòjú ẹ̀mí wọn ni kò tí máa dára bẹ́ẹ̀.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Illa billahi al-aliyyil azim.
Inna a'tayna. Bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir rahim. Inna a'tainaka al-kawthar.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar.
Inna shani'aka huwal abtar. Let me quickly say a big thank you to those that have contributed the message success of today's program. From my producer, Abu Khadija, assistant producer, Abu Mustaqim, we thank you very much. Mr. David, Abibu Eniola, and everybody, all our brothers in transmitter, we appreciate you. All our cameramen, we say a big thank you to you. Our GM, Alhaji Tunde Okunola, we appreciate you a lot, sir. May the good Lord continue to be with you. Till next week, when I shall come back again with another beautiful episode of Understanding Islam. I remain yours in Islam, Abdul Wahid Tella. Masalama wa ila liqa.
It started about 1445 years ago. Yet its message was the fastest to spread amongst mankind. And it has kept flourishing to reach over 1.9 billion people worldwide. Understanding Islam.